Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Ọ̀rọ̀ arákùnrin kan nílùú wa Ìbàdàn, àáfàá ni òun là mú wá. Wọ́n ń pè ní Ajígini, Arìngini, Arìngìnìngìnìngìnìngìnì. A mọ̀ pé yóò sì wọjà, ṣùgbọ́n kò tí wọjà báyìí. Ó lo àwọn gbólóhùn kan, ó sọ àwọn ọ̀rọ̀ kan láti fi ba èdè Yorùbá jẹ́. Léyìí tó wá ń sọ fún wa, tó ń tú fún wa pé èdè Yorùbá wípé a lédè kankan tá a ti ń sọ. Ẹ ṣe ẹ, mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́. Ó láwò tiẹ̀ lédè kankan tá a ti sọ kí Lárúbáwá tó dé. Ó wá máa àwọn ọ̀rọ̀ kan, ó sọ àwọn ọ̀rọ̀ pọ̀. Ó sọ débi pé ó ní Yorùbá àti ẹ̀ ní gbólóhùn tó ń jẹ́ bàbá gan, wípé kí ló ń jẹ́ bàbá, kí ló ń jẹ́ bàbá, ó lédè Lárúbáwá ni. Ó sàsọ gbogbo ẹ̀, ó láàníyà, ó ní Lárúbáwá ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi dáadáa, ìyá kàṣẹ́ tiẹ̀ ní dààmú, ìyá yìí ẹ̀ ní dààmú, orúkọ lọ́yọ̀ ní dàrú. Mo fẹ́ kí Ajígini, Arìngini, Arìngìnìngìnì wọjà kó kọ́gbọ́n látara ìyá kàṣẹ́ tì ní o, torí àríyá Ajígini sọ pé ó lóun gbọ́ Yorùbá dáadáa. Ó sọ ó lóun gbọ́ Yorùbá dáadáa, ó ní ó lóun gbọ́ Yorùbá díẹ̀. Ṣé pé téèyàn bá tiẹ̀ nímọ̀ kan tó yẹ pé ó gbọ́ Yorùbá, ṣé pé ìmọ̀ kan tó lè wá bọ̀ tí ó wàá da ọpọlọ èèyàn rú? Táyé pé òótọ́ tó mọ̀ yẹn, ìmọ̀ tó wá ń wá padà mọ̀ yẹn yóò wá da gbogbo òótọ́ tó mọ̀ yẹn yóò wá bàjẹ́ mọ́ ọ lọ. Olófẹ́ kí n sọ wípé ìyá kásẹ̀tì, adúpẹ́ lọ́wọ́ yín, torí ìyá kásẹ̀tì wọ́n pẹ́ ní Haúsá. Wọ́n á mọ̀ wo arígini arìngini tó ti rìngìnì ọjà, tó lóun gbọ́ Yorùbá, tó lóun pẹ́ bàdà dáadáa gbọ́ Yorùbá, àti ìyá tó pẹ́ ní Haúsá. Ìyá tó pẹ́ ní Haúsá wá tún wá ń kọ̀ọ̀rẹ́ tiẹ̀, ìyá tó pẹ́ ní Haúsá tó wá ń ṣàtúnṣe fún ẹ tó ní òǹpẹ̀lẹ̀ Yorùbá, òǹgbọ́ Yorùbá dáadáa. Ọpọlọ wo ló wà ń bẹ? Mo dúpẹ́ lọ́wọ́ ìyá kásẹ̀tì, sàdákàtà yín rè lórí ètò ẹ̀sọ́ yìí, mo gbà fún yín. Ẹ̀yin tí àwọn arígini ń ṣe rèé, wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ayé ó mọ̀, kí gbogbo ayé ó rí bí ẹni wípé kò sí kankan, kò sí ìran kan tí ń jẹ́ ìran Yorùbá, kò sí èdè kan tí ń jẹ́ ìdèdè Yorùbá lẹ́yìn Lárúbáwá. Ó wá lọ ń bá àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé àti ẹ̀ nílò rẹ̀, ṣùgbọ́n tí Lárúbáwá tí wọ́n kó Ìsìláàmù dé, àwọn wá mú ó wà ní ọ̀rọ̀ tiwọn táwọn wá mú wá bí àlùbáríkà. À nílò àlùbáríkà, àdéhìgì ní àlùbáríkà, kálùbáríkà òfò rẹ̀ kó dànù. Ó ti láwọn táwa ń lò dípò àlùbáríkà kẹ́yìn tó dé. Kò sálùbáríkà ní ọ̀rọ̀ Yorùbá, kó da kálùbáríkà òfò rẹ̀ dànù. Ó ní lálùbáríkà pẹ̀lú àlùbáríkà òfò tó mú wá yẹn, à nílò ẹ̀. Àlùbáríkà a máa ń súre fúnra wa táyọ̀ pé à ó sọ̀rọ̀ ire, á wá súre fún ọ, wọ́n ní kórìíre mọ́kọ̀ rẹ̀, ẹ̀yà kún ẹ̀yà kúnlẹ̀, wọ́n wúre fún ọ. Ó ti ní gbogbo èdè, gbogbo àwọn, gbogbo ohun tá a fi mọ́ wúre fúnra wa, tá a fi mọ́ súre, téèyàn fi mọ́ gbàre. So ìjẹ̀bẹ̀ yín tú àlùbáríkà, ò bá pè àlùbáríkà, ò bá pè lálùbọ́kò, ìfẹ́ bá yín tú rárá. Mi ní mi nílò, mi fẹ́ mi wà láti wá mọ tú èdè tẹgbẹ́ látọ̀dọ̀ yín kí wọ́n fi mọ convert ẹ̀. Mi ò bá yín ṣe conversion, torí pé ẹ tó bá jẹ́ pé ẹ àwọn èdè tiwa bíi Olódùmarè kò ṣe change. Gbogbo orúkọ wa, Ọbàtálá, Ọbàtásà, gbogbo orúkọ yẹn kò change from one region to another. Wọ́n àti tẹ́sí adé ọ̀dọ̀ wa tí àwọn ẹ̀kẹ́ wọn tú wá láti Olódùmarè, ẹ mọ̀ tó àmì ìbáyìí tú wọn kan. Ṣùgbọ́n tí mo fẹ́, mo máa wọn verse kan bá nu Quran láti jẹ́ sọ fún wa kí arígini arìgini arìgìnìgìnì wọjà wípé ẹ̀sìn yín gangan ó jẹ́ ká mọ̀ pé àwa Yorùbá, wọ́n ti rán òjíṣẹ́ kan sí wa tí wọ́n sì ti fún un ní lẹ́yìn tí sọ fún òjíṣẹ́ pé ìwọ ló jẹ́ káwọn eléyìí kí wọ́n mọ Ọlọ́run Olódùmarè, ìwọ ló jẹ́ kí àwọn òjíṣẹ́ yìí kí wọ́n lè súnmọ́ Ọlọ́run dáadáa. Wọ́n ti rán àwọn òjíṣẹ́ kan, àwọn ti rán àwọn òjíṣẹ́ kan sí wa. Àwọn òjíṣẹ́ ọ̀hún, Kùránì sọ verse mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní kàfún inú Kùránì tó ń fìdí ẹ̀ múlẹ̀ pé alẹ́ àwọn ìran Yorùbá, àwa ìran Yorùbá, àwa aláwọ̀ dúdú, àwa náà ti lójíṣẹ́ tiwa. Ká pínkẹ́ sí rẹ̀ ní ká délẹ̀ Saudi àbí ká lọ gbẹ̀sìn Saudi ká tó rí ọ̀nà àbáyọ sí nǹkan tí ń ṣe wá. Ìwọ kan wá lè jáde kó wá pé ẹ Yorùbá wọ́n máa ń pààyàn ni, wọ́n máa ń ṣe kíníkan kíníkan bí bàbá Gébú òǹgò lójú omi dé àbàdàn, wọ́n ti ní àmọ́dá akọ wèrè mọ́, tó sọ pé ẹ wọ́n pa ọkùnrin kan, àánú àwọn èèyàn wá ń ṣe bí obìnrin ṣe lọ́dún mùsùlùmí nù. Èmi ò mọ̀ bí tẹ́ ti pààyàn, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni á mú ọ láti inú Kùránì.
Àwọn ẹsẹ̀ Kùránì tó tọ́ka sí wípé àwa ti lójíṣẹ́ tiwa. Ẹsẹ̀ Kùránì yìí, ẹ wà á wá gbogbo ẹ̀yà afáìlọ́kùnrin ayé fẹ́ wá dìbọ́ǹkì ẹ̀ táyé pé irọ́ wá ní Kùránì pa. Ẹ sọ pé òótọ́ ọ̀rọ̀ kò yàtọ̀, irọ́ ló mọ́ débì kan ní mọ́ pẹ́ka. Níwàá ka ẹsẹ̀ Kùránì mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún fún yín. Ẹsẹ̀ Kùránì alákọ̀ọ́kọ́, ó kà ní Quran 42 verse 7, tó fìdí ẹ̀ múlẹ̀ pé wọn ò rán Muhammadu sínú Yorùbá, wọn ò rán sínú Yorùbá. Ẹ máa gbọ́ Quran 42 verse 7. Ó ní báyẹn ni a ṣe fi àlùkùránì ránṣẹ́ sí ọ ní èdè Lárúbáwá pọ́nbélé. A fi ránṣẹ́ sí ọ, a fi àlùkùránì ránṣẹ́ sí ọ ní èdè Lárúbáwá. Ìtàn túmọ̀ sí ni pé èdè tó o gbọ́ la fi ránṣẹ́ sí ọ. Ó wá tẹ̀síwájú, ó ní nítorí kí o lè fi ṣe ìkìlọ̀ fún àwọn ìdílé Umulikúrọ̀. Ìyẹn ó wá ń bracket ẹ̀ mẹ́yẹn, wọ́n túmọ̀ ẹ̀ sí pé ìyẹn àwọn aráàlú Mọ́kà, àwọn ìdílé Umulikúrọ̀ yẹn, ìlú Mọ́kà náà wà, àti ẹnikẹ́ni tó wà ní àyíká rẹ̀, ẹnikẹ́ni tó wà ní àyíká rẹ̀ yẹn. Wọ́n wá túmọ̀ ẹ̀, wọ́n tún bracket ẹ̀ pé àwọn aráàlú yòókù tó wà ní àyíká rẹ̀ ni o. Ṣé ìlú Nàìjíríà sọ wà láyìíká Mọ́kà ni? Asia làwọn wà, Áfíríkà làwọn wà, a jìnnà síra bí sọmọ síyàn lẹ́ni tó wà láyìíká rẹ̀, àti nítorí kí o lè fi ṣe ìkìlọ̀ nípa ọjọ́ àkójọ tí kò síyèméjì nínú rẹ̀. Ìjọ kan wà tí ó wà nínú ọgbà ìdẹ̀ra, wípé kò ṣàlàyé ìjọ tí yẹn wà nínú ọgbà ìdẹ̀ra àti ìjọ tí èyí sì wà nínú ọgbà aná, wípé gbogbo àwọn ará ilé Umulikúrọ̀ àti àwọn ará Mọ́kà àtàwọn àyíká rẹ̀, àwa sọ Kùránì kalẹ̀ fún ọlẹ́dẹ̀ Lárúbáwá kó lè bá fi sí Lárúbáwá ṣàlàyé fún wọn wípé kíní kan wà tó ń jẹ́ gbàdẹ̀ra, kíní kan sì wà tó ń jẹ́ ọgbà aná. Kò wá tán síbẹ̀ o. Quran 42 verse 7 nìyẹn o. Màá tún wá tún verse míì fún yín kẹ́lẹ́ bá mọ̀ pé àwọn ògbúrọ̀ dání. Ìyẹn Quran 4 verse 163, 164. Quran 4, eléyìí ló wá yanjú ẹ̀ pàápàá. Quran 4 verse 163 to 164, eléyìí ló yanjú ẹ̀ pàápàá. Ẹ máa gbọ́n tó sọ fún ànábì o, torí ẹ̀yin àfa àti bí ẹ lágídí, kò jẹ́ pé kò jọ kán lẹ́wọ́n fi báwọn èèyàn ta. Ẹ máa gbọ́ nínú Kùránì mo ti ń ka yìí o, kèsì ìwé ilé wa o, kèsì mi mo kọ́ o. Ó ní Aláwọ̀ bá nàbí sọ̀rọ̀, ó ní dájúdájú àwa fi ìmísí ránṣẹ́ sí ọ gẹ́gẹ́ bí a ṣe fi ránṣẹ́ sí ànàbí Núhù. Wọ́n bá nàbí wípé dájúdájú àwa fi ìmísí ránṣẹ́ sí ọ gẹ́gẹ́ bí a fi ránṣẹ́ àwọn ànàbí kan tó ti ṣáájú, eyín ànàbí Núhù àti àwọn ànàbí mìíràn lẹ́yìn rẹ̀. A fi ìmísí ránṣẹ́ sí ànàbí Ibrahim, ṣé ń gbọ́, ànàbí Ismail, ànàbí Isiaq, ànàbí Yakub àti àwọn àrọmọdọ́mọ rẹ̀, àti ànàbí Isa àti ànàbí Ayub, ànàbí Harun, ànàbí Sulaiman. A sì fún ànàbí Dawud ní Sabur, ẹ̀yìn Sabura. Quran chapter 4 verse 163 nìyẹn. Ní 164, ó tún wá tẹ̀síwájú kẹ́lẹ́ bá wọn pé mo ráwọn ìrìnà sí wa. Ó ní àti àwọn òjíṣẹ́ kan tí a sọ ìtàn wọn fún ọ síwájú, pẹ̀lú àwọn òjíṣẹ́ kan tí a sọ ìtàn wọn fún ọ rárá. Ṣé ń gbọ́ wípé àwọn òjíṣẹ́ kan wà táyé pé ẹ lè bá wọn nù Kùránì pé wọ́n aṣọ ìtàn ẹ̀ fún ànàbì, but àwọn òṣìṣẹ́ kan náà tó wá wà táyé pé wọn ò tiẹ̀ sọ tán ẹ̀ fún ànàbì rárá. Kùránì ló ń sọ yìí. Tó tẹ́ bá gbọ́ òṣìṣẹ́ kan bóyá délẹ̀ Yorùbá wá gbọ́ pé wọ́n rán Ọ̀rúnmìlà sí wa, òun ní Kùránì ti kílẹ̀ yìí pé alimọ́sọ Aláwù dákọ Nuhu, ó dákọ Isiaq, ó dákọ Yakub, ó dákọ gbogbo wọn, but ó tún wá ń jẹ́ kó mọ̀ pé àwọn Ọ̀rúnmìlà wà o, tá àti tó ò tiẹ̀ gbọ́ rí rárá, tá a sọ fún ọ nínú ìwé yìí. Kí wàá látún wá nígbà tí Kùránì fúnra ti sọ pé àwọn òṣìṣẹ́ kan wà tá a sọ fún ọ gẹ́gẹ́ bí àwọn ànàbí Nuhu, àwọn ànàbí Ayub, àwọn ànàbí Yakub, àwọn ànàbí Harun, àwọn ànàbí Sulaiman àti ànàbí Isa, a ti sọ fún ọ, ó ti mọ àwọn èèyàn tá ti wá kí wò tó síwájú. Ní 164 tó wá ń tẹ̀síwájú pé àwọn tá a sọ fún ọ nu, àwọn òṣìṣẹ́ mi tí wá wà tá a sọ fún ọ tó tiẹ̀ gbúdọ̀ pa wọn rárá. Tó kí wá ló fẹ́yìn ní àrídájú pé àwọn òṣìṣẹ́ mi tí wọn ò sọ fún un tí ẹ̀ sára wọn l'Ọ̀rúnmìlà wà tá ti náà síwájú kí Muhammadu tó dé? Torí fásitì jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn òṣìṣẹ́ kan wà tó ti gbọ́, ṣùgbọ́n àwọn kan wà tó ti gbọ́, tó sì ní gbọ́ tó fi kú, torí pé Ọlọ́run.
Ló ṣètò ayé bó ṣe wù ú, ẹnìyẹn kankan ló ṣètò ayé bó ṣe wù ú. Màá tún tẹ̀síwájú nínú súrà tàbí mọ́tò tẹ́lẹ̀, súrà tó Ibrahim, Quran chapter 14 verse 4, Quran chapter 14 verse 4, súrà tó Ibrahim. Ó ní a kò rán òṣìṣẹ́ kan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀, nítorí kí ó lè ṣàlàyé ẹ̀sìn fún wọn. Nígbà náà ni Allah yóò àṣẹ tó fẹ́ lọ́nà ní ó sì tọ́ ẹni tó fẹ́ sọ́nà. A kò rán òṣìṣẹ́ kan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn èèyàn rẹ̀, torí kó lè bá ṣàlàyé ẹ̀sìn. Ẹ̀sìn wo ni? Ẹ̀sìn tóun mú wá ni o, ẹ̀sìn tí ànàbàmí mú wá ni o. Àbí ṣé tí wọ́n bá lómi nínú ìdáṣẹ́ ẹ̀sìn kan wọ́n ṣàfihàn Ọ̀rúnmìlà náà, wọ́n fi ẹ̀sìn tí òun mú wá fi rán sí àwọn èèyàn rẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá pọ́nbélé. Wọ́n wà fèdè Lárúbáwá ránṣẹ́ sí ọ, wọ́n wà ní ọmọ cross omi kiri láyé tí o ti sì kénù, tí o ti sì ship tí fásitì aláàkúta ti kọ̀ tó ń sọ fún wa pé àwọn àtàwọn ará alé rẹ̀,
Àwọn ará Mọ́kà.
Àtàwọn ará Mọ́kà, àwọn ìdílé Umul Kúrọ̀, wọ́n tún specify ìlú ìdílé tá a rán sí gẹ́gẹ́ ń bẹ̀. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà nílé iṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ ẹ̀kọ́, tí wọ́n ti ń pẹ́ láti pẹ̀ pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó, wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyà lẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòlé?
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú ló tún polówó tó pè ní awogba àrùn, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogba àrùn yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún, ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa, ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Èmo ní gbogbo tẹ̀lé lásán látàárọ̀, kò tiẹ̀ bẹ̀ mí. Èyí tó bẹ̀ mí ni èyí tó ti bá ti móbi wọlé tí lè fi.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ?
Ṣé mo wá
Ah, ìyẹn wà nílẹ̀ tó bá ń pè yẹn, òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Pátápátá ló wà lómi, ló tún wà lórí ẹ̀fọn?
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ah, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé yẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni, wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe. Àbíkẹ́ gbé yẹ̀wò ní o, kẹ́ gbé yẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé ní ẹ̀ bá fẹ́ kú bóyá bí nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́. Òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn wà bí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí, bó ṣe wà báwo, ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní IBP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè, ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní abí àǹgà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáà ní kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn yìí, bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí, oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀rẹ́ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú, tó máa wò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹ tún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni bọ̀. Bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tìrìn díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa ti tó tẹ̀lé gun Tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn fún. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní capsule, a ní ní cream. Tẹ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni.
Àbíkẹ́ yóò Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù.
Gbogbo nǹkan tó bá ń ṣe.
Ẹ̀ ṣé ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí sí àwọn eléyìí?
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní Túndé pack. Túndé pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà, kò rówó kó jọ, àbí bẹ́ẹ̀ ni Túndé.
Oògùn bíbẹ̀.
Túndé bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé lẹ́yìn ìṣàtúmọ̀ Túndé kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àníṣe mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé Túndé fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú Túndé. Kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó ẹ ayé kan ló tì mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá mi kan ni kí ẹ̀ka tó Túndé lè wà bí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè.
Ẹni tó bá ti ní Túndé yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan Túndé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwa ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, òun pọ̀ lọ bìbà. Tábà ní ká máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òyìṣú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán, torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú mi tẹ́ tójú bá yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní Túndé, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó dèbí tí èèyàn ní wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn táwọn owó sẹ́ẹ̀ wà nígbà àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tablet, wọ́n sọ di olómi, wọ́n sọ di capsule, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n tún sọ di olóyin. Ẹ ṣé, adúpẹ́, ẹ ṣé, adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wájú wo ní bàjẹ́.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́, ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀, ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Tó arígiri ajigirí alẹ́gìrì ọjà lọ ka gbogbo verse mẹ́rẹ̀ẹ̀ta tí mo kà á, ó wá fèsì sí ó tẹ̀ nílàkà àti fèsì sí náà lọ́mọ gba gbogbo ọgbọ́n tó gbọ́n.
Verse 4.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ mọ́, bẹ́ẹ̀ ní dààmú. Verse 4 la kà, Quran verse 4 la kà. Kò ní rẹ́sì fi sí ọgbọ́n akínpakin, ọgbọ́n alá àparùtù àpalùdé, ọgbọ́n tó mọ́nu bí kí wọ́n ní Kìrìsìtẹ́nì kan gbọmọ kan kó sáyé lọ́bẹ̀, kó sáyé lọ gbọmọ. Nígbà gbọmọ sọ́dọ̀, ó bá tún gbà léyà lọ́wọ́, ó gbà fún yà jẹ. Ọ̀rọ̀ sí kù, ọ̀rọ̀ sí kù fẹ́ràn tá à ń lọ lọ́jọ́ mi ṣùgbọ́n àti lọ́bẹ̀ lónìí. Mo kí gbogbo ẹ̀yin olùfẹ́ wa, arígíní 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 ọjà wá comment kó wá sọ̀rọ̀ sí tí mo sọ yìí, táyé pé rọ́ ni mo pa nínú ìwé tó lálàgbé fún ọ.